Ọ̀ṣun Òṣogbo, Òṣogbo òròkè ọmọ àsálà, èsúrú bàǹbà ni wọ́n ń jẹsùn lọ́ṣogbo, àrè òpẹta, àrè pẹta wọ́n gbà á. Òṣogbo òròkì, ọmọ yèyé Ọ̀ṣun, Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóyè ayùn, awẹ́dẹ́wẹ́mọ, yèyé atẹ́wọ́gbẹja, aníyùn lábẹ̀bẹ̀, ẹlẹ́yẹlé aró, olóde ẹ̀ga, abẹ̀ga ṣùṣù yàrá, ewúrẹ́ ọ̀ràngún tí ń jẹ lẹ́sẹ̀ gbàgede, àgùntàn ọ̀ràngún tí ń jẹ lẹ́sẹ̀ yàrá, àkùkọ gàgàrà tó gorí ọ̀pẹ rèé lé téńté, níbẹ̀ ni wọ́n ti ń perí alára tantantan, ògbójú obìnrin tí ń fi ọwọ́ gbọgbọrọ yọ ọmọ rẹ̀ lọ́fìn. The Osun Osogbo Festival is one of the most sacred festivals as far as the Yoruba cultural heritage is concerned. Ọdún Ọ̀ṣun Òṣogbo jẹ́ ọdún kan gbòógì lára ọdún ìṣẹ̀ǹbáyé nílẹ̀ Yorùbá, tí ìwádìí sì fi yé wa pé ó ti lé ní 500 ọdún tí wọ́n ti ń ṣe é bọ̀. Here are some five hidden secrets about the Ọ̀ṣun Òṣogbo Festival. Ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo jẹ́ ọdún tí ó máa ń wáyé ní oṣù kẹjọ ọdún. Ní eléyìí tó jẹ́ wípé onírúurú àwọn ènìyàn ni ó máa ń wá kópa níbi ọdún Ọ̀ṣun Òṣogbo, tí a sì máa ń rí àwọn èèyàn jàǹkànjàǹkàn pẹ̀lú àwọn aláwo, onífá, oníṣàngó, ọlọ́bàtálá, àwọn ọlọ́ṣun akẹgbẹ́ wọn láti ìletò kan sí ìletò mìíràn. For the people of Osogbo land, August is a month of celebration and the festival is a 2 weeks long program ní eléyìí tó kó oríṣiríṣi ètò sínú. Èyí tó kàn ní àtúpalẹ̀ ètò ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo. There are four major activities that do comes up annually during the festival of Ọ̀ṣun Òṣogbo ní eléyìí tí ó ní í ṣe pẹ̀lú àlàkalẹ̀ tí ó ti wà láti ìgbà láíláí. Ìwọ pópó ni àkọ́kọ́ nínú àwọn ètò tí ó wà fún ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo, léyìí tí ó ní í ṣe pẹ̀lú fífọ ìlú mọ́ tí àwọn aláwo àti àwọn ọlọ́ṣun yóò máa ṣe ìwúre káàkiri gbogbo ìlú fún bí ọjọ́ 3 kí ayẹyẹ tó fẹ́ wáyé bá lè lọ ní ìrọwọ́ ìrọsẹ̀ láìsí jàgídíjàgan àti rògbòdìyàn. Èyí tí ó tẹ̀lé ni àtùpà olójú 16. Èyí jẹ́ ọ̀kan gbòógì lára ètò ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo. Ìtàn àti iṣẹ́ ìwádìí jẹ́ kó yé wa pé àtùpà olójú 16 yìí ti lé ní 700 ọdún, tí ó túmọ̀ sí wípé àti ìgbà láíláí ni ó ti wà. Ẹ̀ẹ̀kan lọ́dún ni wọ́n máa ń tan àtùpà yìí, tí ó sì máa ń jẹ́ ìgbà ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo. Ọwọ́ àṣálẹ́ ni wọ́n máa ń tan àtùpà yìí di àfẹ̀mọ́júmọ́ ọjọ́ kejì. Àwọn olùbọ, aláwo, olùsìn, kábíyèsí àti àwọn olórí rẹ̀ yóò máa yípo àtùpà yìí ní ẹ̀ẹ̀mẹ́ta ní àwọn àkókò kọ̀ọ̀kan tí wọ́n ti ṣe àdáyanrí rẹ̀, tí wọ́n sì máa wúre nígbà tí wọ́n bá ti ń rọ kiri ká rẹ̀ títí yóò fi di ìgbà ìdájí ní kùtù hàì tí wọn yóò fi pa àtùpà náà. Eléyìí tí ó kàn ní ìbọ adé, tí a túmọ̀ sí ìbọ orí adé. Eléyìí ní í ṣe pẹ̀lú àkójọpọ̀ adé ìṣẹ̀ǹbáyé àwọn ọba tí ó ti jẹ kọjá ní ìlú Òṣogbo, tí àwọn aláwo àti àwọn olùsìn yóò fi adé náà ṣe ìwúre fún ọba tí ó wà lórí àpèrè àti fún ìlú Òṣogbo lápapọ̀. Èyí tí ó kànyìn níbi ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo ni ètò arúgbá. Arúgbá gbọ́dọ̀ jẹ́ ọ̀dọ́bìnrin tó jẹ́ omidan tí kò tíì mọ ọkùnrin rí. Òun ni yóò gbé igbá tí àwọn awo àti àwọn ọlọ́ṣun ti pèsè kalẹ̀, tó sì kún fún àwọn nǹkan kan tí kò hàn sí ẹnikẹ́ni, láti ààfin ọba lọ sí ìdí odò Ọ̀ṣun, tí àwọn èrò yóò sì máa rọ́ kẹ̀tíkẹ̀tí tẹ̀lé lẹ́yìn. Ẹlẹ́ẹ̀kẹrin, population. Record has shown that the Osun Osogbo Festival attracts millions of people globally, and people travelled from various parts of the world down to Osogbo land to partake in the festival due to its sacred significance. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ èrò ló máa ń dà wìtìwìtì níbi ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo. Àwọn mìíràn á máa wá láti wá wúre, láti wá tọrọ, tí àwọn mìíràn sì máa ń wá láti wá wo bí wọ́n ti ń ṣe ayẹyẹ náà. The fifth hidden secret about the Osun Osogbo is the sacred of Osun Grove. This grove is full of shrines, sanctuaries and sculptures that plays a very vital role in the place of cultural heritage. Yàtọ̀ sí odò Ọ̀ṣun tó wà nínú igbó Ọ̀ṣun Òṣogbo, oríṣiríṣi ààyè ojúbọ ló wà níbẹ̀ tí ó jẹ́ ààyè mélèé gbàgbé. Ìgbàgbọ́ àwọn èèyàn sì rọ̀ mọ́ ààyè débi wípé ohun tí wọ́n bá fi ẹnu wọn sọ ní ààyè yìí á wá sí ìmúṣẹ, tí wọ́n sì tún máa ń lo omi odò yìí fún ìwòsàn. Ẹ ṣeun tí ẹ fẹ́ gbọ́ wa. Thank you for listening to this point. Please do not forget to give a like on this video and subscribe to our YouTube channel if you haven't done so. Ẹ ṣeun títí di ìgbà mìíràn tí a tún mọ̀ tún mú nǹkan mìíràn wá lákọ̀tun. Ó dàbọ̀.